Kí ló ń ṣẹlẹ̀ sí Mr Latin? Mo lérò pé ẹ mọ arákùnrin tí gbogbo wa ń pè ní Mr Latin tó ń ṣe fíìmù Yorùbá tí gbogbo wa mọ̀ sí Bọ́lájí Amusan. Kí ló ń ṣẹlẹ̀ sí arákùnrin yìí o? Kí ló ń ṣẹlẹ̀ lágbo òṣèré la wà? Kí ló ń ṣẹlẹ̀ sí Mr Latin? Púpọ̀ lára àwọn èèyàn ni wọ́n ti ń sọ wípé àwọn kò rí Mr Latin mọ́, ṣùgbọ́n kí ló ń ṣẹlẹ̀ sí arákùnrin yìí? Ọ̀rọ̀ yìí kò yé wa mọ́, ọ̀rọ̀ yìí ó ti dojú sú wa báyìí. Kí ló ń ṣẹlẹ̀ lágbo òṣèré la wà? Ẹ máa bá wa ká lọ kẹ́ lè gbọ́ kókó inú ìwé ìròyìn náà. Ẹ wá nǹkan fìdílé kẹ́ lè gbọ́ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ náà. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní dì láṣẹ Èdùmàrè. Ọpẹ́ ọmọ Àjíbóyè lórúkọ tèmi. Ẹ kú dédé wòyí níbikíbi tẹ́ bá ti ń wò wá nílé lóko lẹ́yìn odi. Lónìí, ìròyìn jẹ́ kó yé wa wípé Mr Latin ó ti sọ ọ́, ó ti gbé e lọ sórí ìtàkùn ayélujára rẹ̀ Instagram. Ó ti kọ síbẹ̀ wípé Koko Zaria. Mo lérò pé gbogbo yín sì rántí arákùnrin tí wọ́n ń pè ní Koko Zaria. Ó ti sọ wípé ó ní òun máa sue Koko Zaria fún pé ó fọ́ orí arákùnrin tí wọ́n ń pè ní Láwórì ní orúkọ arákùnrin náà tí gbogbo wọn jọ ń ṣe fíìmù Yorùbá, àti Koko Zaria àti Mr Latin àti Láwórì, gbogbo wọn ni wọ́n jọ ń ṣe fíìmù Yorùbá. Ṣùgbọ́n Koko Zaria ó fọ́ orí arákùnrin náà ní party kan níbi tí ó ti ń ṣe MC, ìyẹn ní Láwórì. Mr Latin sọ wípé òun ní òun máa fi ọlọ́pàá gbé, òun máa sue Koko Zaria. Lónìí, ìròyìn ní ṣókí tí a mú wá fún yín rèé. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ire lójú gbogbo ọmọ àrè ò tún dọjọ́ mi ọjọ́ rè ó dìgbà.